Ìyẹn ọ̀rọ̀ líbẹ̀ ni o. Eré bẹ́ẹ̀ ni kan nìyàn kan nìkan lé ẹrọ ọ̀nà líbẹ̀ ni. Iṣẹ́ líbẹ̀, èyí lágbájá ìmọ̀ọ́ká àtijọ́. Ìmọ̀ kí mi yá, kí mi kàn dẹ̀ mọ́sẹ̀ yìí kan yà kí n líbẹ̀. Ìyá kan ti gbọ́, ìyá ti gbọ́ nǹkan wí ẹ̀dẹ̀ lọ wá. Lè yùn lérin líbẹ̀, lè yùn lérin. Èsù mọ́ gbọ́. Kí ètí ṣe ṣe kí n gbọ́ nǹkan kan. Ọmọ ni, ọmọ ni, ọmọ ẹ̀jẹ̀. Ó ti yé ọ. Ti yé ọ. Báà ni ni. Ẹ̀hàn olófófó ayé àtọ̀run wọn. Kan ti ya lé ká lè yí. Èsùn kankan, àṣàṣírí kankan fẹ́ mọ̀ ládùúgbò. Ẹ̀rùn ọlọ́tẹ̀ àgbọ̀. Gbàmúrì gan wà á wò pé, ṣé rà án, ṣé wọ́n ló ègùn kan ni àbí wọ́n wẹjú àbí wọ́n nù kan mí o? Kó ti jẹ́ pé kété ohun àṣírí, àṣírí ilé kankan, ilé kankan, kankan, kan, ẹ̀rùn rán náà tí a gbọ́. Náà kan lẹ̀kùn wí kokoko. Kí bá ti gbọ́, ìpẹ̀lẹ́ líbẹ̀ ni o. A ti mọ̀ wí ìran ni. Kálukú èdè agbèrè iṣẹ́ ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n era kan rìgbòye ọ̀jọ̀gbọ́n nínú iṣẹ́ òbí, iṣẹ́ òfófó ṣíṣe, iṣẹ́ ìgbéborùn nínú àkọsílẹ̀ látayé jọ́kàláyé ti dáyé. Lọ́pọ̀ ìgbà, wọ́n gbé orí sí, wọ́n gbé orí sí. Gbà kan bá kan ti ṣòfófó gan, gbà kí ráyé gan bá mú, kan bá mú ọ̀rọ̀ nìkan kan dẹ̀ mú, kan mú gbá, wọ́n lu tìjú. Kọ́ ọmọ ọ̀rọ̀ gbá wọn lórí lónìí. Kó ṣe bẹ́ẹ̀ ni pé wẹ̀ kà ń sí. Ọ̀la ó ti dé adé. Wá ti yá àti gbọ́, ìpẹ̀lẹ́ líbẹ̀ ni o. Kọ́ ọmọ wọn dẹ̀ ti gbúrò yẹn lẹ́jẹ̀ dé. Èsùn kò wí sí wọn. Ṣùgbọ́n èyí kẹ́ tẹ́ wọn lọ́rùn, kọ́ múnú rẹ̀ dùn. Kan bá ti gbọ́ bá, ajá kan bẹ̀rẹ̀ sí, a bẹ̀rẹ̀ sí ayọ̀. Ibi ọpẹ́ ni, òun náà mú wí bá. Olófófó hàn, ẹgbẹgbẹ ẹgbẹ̀ wá. Ibi ọpẹ́ ṣá lè mọ̀. Ọpẹ́ ìdẹ̀ ẹ̀ là ń. Òun náà ní jáṣọran kẹ́ pọ́n. Òun náà ní jọ́ ọ̀rọ̀ tí wọn ẹ lójú. Kétí ó àsìkò kọ́ yẹ kán ló kán mọ́ gbájúmọ́ ọ̀rọ̀ ara rán. Kẹ́ wá ń ṣe sọ̀rọ̀ ara rẹ̀. Kẹ́ gbàdúrà. Kẹ́ gbégbèsè. Kẹ́ ṣe ohun kan yóò rán lọ. Kó yóò mú soríire. Kó yóò mú dọ́ni kí kété ráyè rè sọ̀rọ̀ rẹ̀ yá ká lírere. Ẹ àrí ni ìyà sí. Atojúbọlé olúlé aká. Ọtí mọ̀ náà bá ní, ọmọ. Wọ́n mi lógo rán. Wọ́n mi lógo rán. Ìpẹ̀lẹ́ líbẹ̀ ni o. Wọ́n á ti wí bá. Kọ̀ wọ́n pé èyí kò rí jòkó, kò sí rédíò. Ṣùgbọ́n eré kan àkọ́jẹ́ pé èyí fún ara yín náà ni agbára nílẹ̀. Kan bá ti dé bá nìkan ti bẹ̀rẹ̀, ìyá kò yí rédíò rán sódò. Oríṣiríṣi ọ̀nà lọ gbà. Kó bá mọ̀ ṣọ́ra. Ìran olófófó hàn, àìdẹ̀mú ti hàn, àmúkóbá ọ. Àmúkóbá ọ. Mọ̀ tẹ́tí rẹ kó lófófó hàn. Mọ̀ dẹ̀ gbóṣẹ́ kò hàn ṣe. Torí pé ọ̀nì òbí náà ẹ̀yà. Ọ̀nì òbí náà ẹ̀yà. Ọlọ́run wí kí kọ́ ni ó bá kàn gbọ́wọ́ nìkan gan jẹ́ ọlọ́ìgbàgbọ́. Kọ́ ọ̀hún dà tún bí. Ṣùgbọ́n kò tó ní tojúbọlé olúlé ká. Bẹ́ẹ̀lì ká yẹra kẹra bá. Kí bẹ́ẹ̀lì bá èdè wí bá. Kèmí náà èdè gbé sí gbohùngbohùn. Ìyẹra kò hàn. Ẹ̀rá kọrúkọran, àpèlé ran, òṣọ́ kíni ran ni. Ìpẹ̀lẹ́ líbẹ̀ ni o. Òfófó ran. Wọ́n á ti rán òkèèrè kégbé a lọ, kégbé a lọ. Wíyẹn wọ fẹ́ gbàdúrà, wíyẹn wọ fẹ́ ka Bíbélì, wíyẹn wí ọmọ rẹ fẹ́ ṣe assignment. Ọmọ rẹ ká di lọ́yà, ká di dókítà lọ́la, ká ṣoríire. Mọ̀ jẹ́ ọmọ òfófó ran, mọ̀ jẹ́ ọmọ kó bá ọ. Kọ́ọ̀kan rún ṣe gan, wẹ́ẹ̀mẹ́ ṣàṣàrò. Kọ́ ṣàṣàrò nínú Bíbélì. Àbí kọ́ kàwé ayẹyẹ. Ká bùkún ọpọlọ rẹ, ká mú kí ìmọ̀ rẹ, kí mú gbòòrò sí. Kó lọ sórí íńtánẹ́ẹ̀tì, kó tẹ ohun ayẹyẹ kó yóò ṣe ọ́ láǹfààní, tẹ̀ ẹ́ síbẹ̀.
Wàá rí i pé ayé rẹ̀ á lùtùmọ̀, ìtẹ̀síwájú á dẹ̀ á dé bá ọ. Ṣọ́ra kàn án, èèyàn ìpẹ̀lẹ́ lébẹ̀ẹ́ ni o. Etí rẹ̀ mélòó olófófó nàìyà jẹra yàn. Òjó ọmọ àbálábí tán òun lórúkọ kan sọ mí. Àmọ́ nínú rì ṣe mí o. Ire o, ọdẹ sí.